Balẹ̀ bá. Ilẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú ní Splash FM tí eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wọ́n ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kílẹ̀ gbígbí tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé. Àti ròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni o. Lónìí tí í ṣe ọjọ́ ajé Monday, ọjọ́ 28 nínú oṣù kẹfà 2021 lónìí jẹ́ Monday 28/6/2021. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti rókò góńkọ́ ní ọmọlúwàbí, àwa ò lóhun méjì tá a fi ṣe ju pé ká fi ka ìròyìn ti fún tẹ̀dọ̀ lọ. Níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wọ́ wá sí etígbọ̀ ti yín, táwọn wà á máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn. Àtúntì kó ìrìn dé ní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn ó kọ̀ wá nǹkan fìdílé kẹ́ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ lójú yín lójú òpó Facebook wa lókù. Ṣùgbọ́n síwájú ohun gbogbo lóòrọ̀ òní, Ayọ̀mídé Adétúnjì Quality òun lórúkọ tèmi, thank you.
Tó ǹjẹ́ ojúmọ́ òní tuntun mọ́ ọlọ́wọ́n ọba Elédùmarè, oníṣẹ́ ajé gbogbo ti bọ́ sójú ọ̀nà láti máa wá ohun tí wọ́n fẹ́ jẹ o. Àwa náà ti bọ́ sóko wá nǹkan jẹ lójúmọ́ àárọ̀ yìí. Kábíyèsí ọlọ́wọ́n ọba ó mà tún dọwọ́ ẹ̀, má jẹ́ àṣẹ àṣẹ dànù. Níparí ọ̀sẹ̀ yìí, jẹ́ kárí èrò tó pọ̀, jẹ́ kárí jẹ o, kí ọmọ ajínọ̀sẹ̀ kó má bàa jèrè ju àwọn ọmọ tó jẹ́ pé ají fi ara wọ́rọ́rọ́ ẹ̀ kó má jèrè jù wá lọ. Ọlọ́wọ́n bó ṣàánú wa. Ẹ kú ojúmọ́ o. Èyí ni àkójọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ti di ròyìn táwọn ìwé ìròyìn olójoojúmọ́ ọlẹ́wà tí wọ́n ti gbé lójúmọ́ àárọ̀ yìí. Ẹja máa mú ní kankan èjì èjì ká máa tú gbogbo ẹ palẹ̀ tí fún tẹ̀dọ̀ ròyìn níkànnì Ọmọlúwàbí. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete létí yín, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa nù. Kìkìdá kẹ́yìn ó kàn tọ́ ṣàṣàṣàṣà lọ sí ojú òpó Facebook, kẹ́ẹ̀kan tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́bàá wo Mr Quality àti Dòdòmídòmí Àyìnlá Ẹ̀gbá, Mr Jáwọn sí. Ní apá sí mi, bẹ́ẹ̀ bá ṣe wá ń wo Quality àti Dòdòmídòmí, ẹ fi comment èyí tẹ́ ẹ bá gbà lérò nípa àwọn òròyìn tá a bá fẹ́ kà, ẹ fi síbi abẹ́ comment tá a kò bá tó aláǹfààní láti Dòdòmídòmí. Èyí ò gbọ́dọ̀ dúró bí ọ̀pẹ tí námúlá àkọsí àwà yìí. Ó léwu o.
Ọmọ ògùn
Àjẹ́ pé láì fọ̀tápè láìsí fi òlòlò fọ́hùn, ìgbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ni ìròyìn mi àkọ́kọ́ ti wá. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch, níbi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tó ti ń dá àwọn ọmọ ikọ̀ ajìjàgbara agbègbè Niger Delta tó ti ń dá wọn lóhùn nínú ìwé ìròyìn pọ̀. Ó ní hówó ẹ̀ tí ẹ̀ ṣe farabalẹ̀ náà, ìbéèrè tẹ̀ ń béèrè fún yìí àti jókòó àti jíròrò lé e lórí, ẹ farabalẹ̀ náà. Òun ni ìròyìn ń wí nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní.
Ìwé ìròyìn The Nation lèmi á ti bẹ̀rẹ̀ lójúmọ́ àárọ̀ yìí. Ọ̀ṣínbàjò ti sọ̀rọ̀, ó níjọba àpapọ̀ máa máa gba owó òlú tá a mọ̀ sówó orí tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn iléeṣẹ́ kan eléyìí tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ o, bó ti wù kí wọ́n ti tóbi tó. Ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Látàrí bí àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ bó ṣe máa ń fojoojúmọ́ wáyé lásìkò tí òjò bá ń rọ̀ láwọn òpópónà wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ ẹ̀ṣọ́ ojú pópó nílẹ̀ yìí òun ló ti ṣe lálàyé o wípé èyí ni ọ̀nà ìdí ìdí àti ìdí eléyìí tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó máa ń fojoojúmọ́ wáyé lásìkò tójò bá ń rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò fi di àfìsẹ́yìn tẹ́gùn fiṣọ. Àwọn ìdí wo ni àjọ ẹ̀ṣọ́ ojú pópó ń wí?
Guardian òun ló fi ròyìn lélẹ̀.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ó ń dájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa ṣe ìbúra fún àwọn adájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn 18 ọ̀tọ̀ọ̀tọ̀ míì lónìí. Ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Dòdòmídòmí.
Yes, girl.
Wọ́n ní látàrí bí Kùbá bó ṣe jáwé olúborí gẹ́gẹ́ bí àti gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC dání ní ìpínlẹ̀ Anambra ní nǹkan òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn ẹmọ ẹgbẹ́ òṣèlú APC tó tó 11 níye ni wọ́n ti tutọ́ kí wọ́n fojú gbà á. Wọ́n ní láyé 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 kọjá. Kí ló dé gan-an? Òun ni ìròyìn yẹn ń sọ nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Mo ṣì wà nínú ọkọ̀ ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ọbásanjọ́ ti kìlọ̀, ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ o. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà àti ń pọ̀ lápọ̀jù, ó ṣeé ṣe kí nǹkan gbẹ̀yìn yọ fún Nàìjíríà torí èrò tó ń pọ̀jù ń bẹ̀. Kí ni bàbá rí tó fi sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí bàbá Kúmúyì bó ṣe pé ẹni 80 ọdún lákòótá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń fi ìwé ìkíni kú oríire. Òun ni wọ́n ti fi ń sọ̀wọ́ sí bàbá wòlíì William Kúmúyì pé bàbá, congratulations, ẹ kú ayẹyẹ ọjọ́ bí yín 80 ọdún, bàbá pé 80 years lókè èèpẹ̀. Ìwé ìròyìn Leadership ló fi ìròyìn lélẹ̀.
Ojú òpó ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ yìí láti rí eléyìí o. Ṣé bí ẹja bá ti bàjẹ́ látòrí, gbogbo ara ẹja ti bàjẹ́ nìyẹn. Àwọn ọ̀dọ́ kọnu ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti sọ fáwọn àgbààgbà inú ẹgbẹ́ òṣèlú náà, wọ́n ní ẹ yọ Secondus kúrò nípò kíkiní kan tó ṣẹlẹ̀, kíkiní ó tó ṣẹlẹ̀. À ń padà bọ̀ lórí ẹ̀.
Ẹ jẹ́ ká tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Guardian tó jáde fún tòní. Wọ́n ní akọ̀wé àgbà fún ẹgbẹ́ APGA lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, òun ló ti kọ̀wé, ló ti fipò rẹ̀ lẹ̀. Ó ní òun ò ṣe APGA mọ́. Lákòótá wa, àwọn èèyàn ti wá ń wòye pé aláyé ti fẹ́ gbégbá ọmọlẹ̀ wọnú APC lákòótá wa yìí ni APC ní Sani Abdullahi Shinkafi ló tún fẹ́ darapọ̀ mọ́. Ìwé ìròyìn Guardian ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lọ́wọ́.
Inú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ ìmọ̀ tún padà síbẹ̀. Sunday Ìgbòho ń palẹ̀ ogun mọ́ o. Ó ní ẹ wò ó, orò másọ̀kò èyí tí mo ti mú dání yìí sísọ ni o. Ìlú Èkó ní ìpolongo òmìnira Yorùbá túkọ̀ lákòókò yìí, mi ò ní padà. Ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Ẹ jẹ́ ká tún tọ̀ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn The Leadership eléyìí tó jáde fún tòní. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Zamfara, gómìnà Matawalle, òun ló ti gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC, ló ti gbé e dání lákòótá wà yìí o. Ó ní APC lòun ń ṣe, òun ò ṣe PDP mọ́. Ó kúrò nínú PDP, ó darapọ̀ mọ́ APC ní ìpínlẹ̀ Zamfara.
Ṣé Yorùbá bọ̀, wọ́n ní aláǹgbá tó jábọ́ látòrí igi ìrókò, ohun tó jáde lẹ́nu ẹ̀ ní pé bẹ́nikẹ́ni oyin mi, mo kú yíra mi. Mákindé máa ti sọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní bí gbogbo èèyàn òyìn wá àyìnra wa o, bílíọ̀nù 15 náírà òun náà láti ń pa wọlé láti bí ọdún 2 tá a ti lórí ìṣàkóso ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Vanguard ló bùn wá gbọ́ láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí n tún gbá ìwé ìròyìn Vanguard mú, kí n mú ìròyìn wá. Ìròyìn yìí korò bíi jogbo. Wọ́n ní kò wé kẹ́kọ̀ọ́ ha ní ìlú Ọ̀fà eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara lópin ọ̀sẹ̀ tó kọjá ìdodomídòmí. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn kan wọ́n gbẹ̀mí aláboyún, wọ́n tún jí ọkọ rẹ̀ gbé. Mílíọ̀nù lọ́nà 20 náírà ni wọ́n tún béèrè fún kí wọ́n tó tú ọkọ lẹ̀ lẹ́yìn tí wọ́n ti pa ìyàwó ẹ̀ tóyúntóyún. Ha! Elédùà bójúwọlẹ̀ Nàìjíríà ní ìròyìn ń sọ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní.
Ó dẹ jáde ká polówó ọjà wa, ká gbọ́ àwọn iṣẹ́ tí àwọn èèyàn sanwó fún lójúmọ́ àárọ̀ yìí, ká tó wá máa tún gbogbo ẹ̀ palẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àyìnlá Ẹ̀gbá, Mr Jáwọ̀sì, ẹ kú ojúmọ́, á gbà sí yín lára tí ó pọ̀ láàárọ̀ yìí.
Mr Quadri, èmi náà Gẹ̀ẹ́sì ó ń gbá lára mi bí ọmọ ẹ̀gbá lọ́rọ̀ nígbà ẹ̀gbọ́n nǹkan fìdílé ká polówó à ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Àjànàkú bàbá Sẹ̀míù, olódodo kò lẹ́jọ́ bàbá Gbádégẹṣin. Bàbá o, kí lẹ tún mú wá fún wa o?
Ẹ̀yọ́ ọmọ yẹn lálùbáríkà. Ẹ̀ lábàámi wí àwọn bàbá yín, àwọn ìyá yín, mọ̀lẹ́bí àti gbogbo ará ládùúgbò. Pé kọ́ máa kọ́ tí kún owó lẹ́ òkòkò wọn rárá o. Iléeṣẹ́ First January Agro Investment Limited. Lójoojúmọ́ rọ̀ ń fìrò káráṣe máa tú dédé ònìyàn. Ẹ̀yin ọmọ yìí, ǹjẹ́ ti gbọ́ náà?
Pé kí ni?
Iléeṣẹ́ First January yìí lè yá pọ̀. Alẹ́ fìdùnnú sọdún 32,000 ra sọlẹ̀ oko dàbá yìí. Lọ́ọ̀tì kan. Èmi kò pè ká má rẹran ká ṣéun gbogbo níwọ̀ntúnwọ̀nsì torí ọjọ́ ọ̀la o. Ẹ̀ràn léyà máa tán ilẹ̀ yẹn bára máa wà níbẹ̀ yìí rè ní. Ẹ tètè wà ráyè plọ̀tì ìbáwùn yín, a ò ní wáyé lásán o. Ẹ bá tún ara lẹ̀ ìtó plọ̀tì 6. Àtúndín lówó. Ọdún léyà yìí ń bọ̀ yìí kò ní í jáṣe mọ́ o.
Àbí o.
Iléeṣẹ́ First January Agro Investment Limited. Àwa Lansarudin House, Quarry Road, Pepsi Lábẹ́òkúta, 08165646535. Ẹ ò ní sọ̀wọ́ nù.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Jọ̀wọ́ fojú inú ìyàwòrán bí o ṣe fẹ́ kí ọdún Kérésìmesì àti ọdún tuntun, ìyẹn New Year, ó dùn kó lárinrin tó. Ìwọ náà tètè tara ṣàṣà wá darapọ̀ mọ́ àwọn ọlọ́gbọ́n ènìyàn tí wọ́n mú ilé iṣẹ́ ABL Merchandise Nigeria Limited bí òpó tí ó ṣe é fẹ̀yìntì fún gbogbo ẹni tó fẹ́ ṣọdún lọ́nà tí ó dùn tí ó lárinrin. Ìwọ sáà ti rí dájú pé òun pẹ̀lú fi ó kéré tán ₦2,500 tàbí ₦10,000 pamọ́ lóṣooṣù fún ìmúrasílẹ̀ ọdún. Gbàrà tí ọdún bá ti kù ọ̀sẹ̀ kan, ó ti ní àǹfààní láti wá gbé àwọn ohun gbogbo tí ẹ fẹ́ fi ṣọdún bíi rice, òróró, màlúù, ògúnfe, adìẹ, bí ó bá sì jẹ́ àwọn ohun èlò inú ilé bíi tẹlifíṣàn, generator, home theatre, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ABL Merchandise Nigeria Limited wà ní 47 Purple Building, Itamori Junction, Abẹ́òkúta. Telephone number wọn ní 09026577587.
Ǹjẹ́ ta ni òpè, ta ni ọlọ́gbọ́n?
Akọ́lé máa ra lẹ̀.
Ọlọ́gbọ́n lẹni tó ní ìpìlẹ̀ rere fọ́jọ́ ọ̀la rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, káyé wọn lè dùn kó lè dùn. Òpè lẹni náà tó gbìyànjú lórí kankan àbí kejì. Èyí ní iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited fi ní kájí ọlọ́gbọ́n káwá ra àwọn ilẹ̀ ẹ̀dínwó aláìlábùlà. High Level City Randa, 250,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Lucky View Estate Òṣèlè, 150,000 ní tẹ́lẹ̀, báyìí 80,000 lẹ́sàn. Ilẹ̀ oko ń bẹ ní orílẹ̀ lọ́nà Ìbàdàn àti ní Àpèsè Village lọ́nà Ayétòrò, ₦30,000 ní. Bẹ́ẹ̀ bá ti sanwó, ẹ máa gba rìsíìtì, bẹ́ẹ̀ lẹ́sìn láǹfààní sí dọ́kúmẹ̀ntì lẹ́yìn. Ìparí oṣù kẹfà làǹfààní yìí ó mọ̀. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338.
Akọ́lé máa ra lẹ̀.
Lóṣù kan rèé yóò fún ẹni torí pé ìwọ gangan gbọ́dọ̀ nípa nípìn nínú ẹ̀.
Báfí ò ṣe ní pé àárín ọjà ilẹ̀ Bintaiwo Nigeria Enterprises Limited wọn ò nílò àtótónu lórí àwọn àṣeyọrí wọn, torí níbi káta àwọn ohun èlò tó jójúlówó àtàwọn office equipment tó lálòpẹ́. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, àgbà iléeṣẹ́ tó ṣe é fọkàn tán níbi kàtà
plan printing, photocopy 1 to A1, A0 to A0 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Printer, projector, desktop lóníranran. Àwọn tún la gbádé fún níbi kàtà àwọn ohun èlò lébí: refrigerator, standing and ceiling fan, generator, washing machine àtàwọn sound system. Ohun tó bá dáni lójú kì í kọsẹ̀ lẹ́nu ẹni. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, 84A Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Avenue, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank PLC, Ìsàlẹ̀ Ìgbìyàn, Abẹ́òkúta, 08033199314 tàbí 08107149924. Ẹ̀bìn Taiwo Nigeria Enterprises Limited, ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń tojúlówó ohun èlò ilé àtòhun èlò ọ́fíìsì.
Ohun ọdún là ń dá fọ́dún, aṣọ ìgbà là ń dá fún ìgbà. Àjíkòdé Homes and Property Nigeria Limited kí wa kú ìpalẹ̀mọ́ ọdún iléyà tó ń bọ̀ lọ́nà yìí pé a kú ìpalẹ̀mọ́ o. Lọ́tún àǹfààní iléyà promo wọn, ilẹ̀ Máwùkọ́ Blessed Estate ìrìn ìṣẹ́jú 5 àti Excellent Estate Randa ìrìn ìṣẹ́jú 10. Bẹ́ẹ̀ bá ti rí àwọn ilẹ̀ méjèèjì yìí, ẹ láǹfààní sáwọn oríṣiríṣi nǹkan lé bíi blender, washing machine, standing fan, plasma TV, fridge pẹ̀lú àwọn ohun ilé mìíràn tẹ́ ẹ máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀ látàrí ₦100,000 tẹ́ ẹ san. Ṣódẹ̀kẹ́ tuntun àti ilẹ̀ òṣèlẹ̀ tó ti di wámùtì rẹ báyìí, ₦250,000 lẹ́sàn fún àwọn ilẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ bá ti rà èyíkéyìí lára àwọn ilẹ̀ méjèèjì, ẹ láǹfààní láti máa gba àpò rẹsì kan àti òróró 5 litre. Ó yá, ẹ jẹ́ ká lọ fún ọdún fọ́dún. Ẹ máa bọ̀ ní nọ́mbà 3 Àdàtà Road, Ìsàlẹ̀ Akẹ́, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ta house, ibẹ̀ gangan náà fi kalẹ̀ sí 09035750706, 09035750706. Ìparí oṣù keje làǹfààní yóò wá sópin. Àjọyọ̀dé TV kòkó síbẹ̀. Oyin máa máa dùn ìrédé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà, yìí èèyàn wa. Bí iṣẹ́ bá ti yá, iṣẹ́ yá. Ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní mú gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ìfúnrẹ́ ìròyìn, ẹ̀dọ̀rẹ́ ìròyìn, ó yẹ ẹjẹ́ máa tú palẹ̀.
Ẹ jẹ́ kẹ́mi kó ẹ̀dọ̀ wọlé látàpá ọ̀dọ̀ tèmi ń bí. Ó yá, ẹjẹ́ ń tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé kẹrin ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní. Báńkì Àgbáyé, World Bank, ó sọ̀rọ̀, ilẹ̀ mìtìtìtì lánàá níbi tí báńkì àpapọ̀ lágbàáyé tó ti ṣe lálàyé pé ẹ má jẹ́ apárọ̀ tara wa jẹ́, ní orílẹ̀-èdè Nàìjíríà, tírílíọ̀nù lọ́nà 10 náírà, abatẹ ₦10 trillion lọ́dọọdún òun lórílẹ̀‐èdè Nàìjíríà ń pàdánù látàrí ìdákúrekú iná ọba eléyìí tó ń fojoojúmọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde amílẹ̀ títì kan eléyìí tí báńkì àgbáyé eléyìí tó fi ìta lánàá, tí ìwé ìròyìn Nàìjíríà Tribune tó gbé jáde ní ojú ìwé kẹrin ìwé ìròyìn Nàìjíríà Tribune lónìí, níbẹ̀ ló ti ṣe lálàyé pé epileptic power supply cost Nigeria 10 trillion annually. English ìròyìn ọ̀hún tẹ̀ wájú wípé ìdákúrekú iná ọba, òkùnkùn bírímù bírímù eléyìí tó ń ṣe àdínàgbà òkú fún ìlọsíwájú ìdàgbàsókè lọ́lọ́kọ̀ òjọ̀kan, òun ló ń ṣokùnfà tó fi jẹ́ pé owó tí Nàìjíríà ń pàdánù lọ́dọọdún ó lé ní tírílíọ̀nù lọ́nà 10 náírà. Àtẹ̀jáde ọ̀hún àtẹ̀wájú láti jẹ́jà àtìlẹ́yìn eléyìí tó lóòrìn fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wáyé kí wọ́n fi lè ṣe àṣe ìtàlákàn ṣepo. Bẹ́ẹ̀ náà làtẹ̀jáde ọ̀hún tún sí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé ohun tá a bá fẹ́ bàjẹ́ ó ní bá a ti ṣe. Orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ìkan gbòógì láàrin àwọn orílẹ̀-èdè eléyìí tó léwájú ní ilẹ̀ adúláwọ̀ ní nǹkan ọdún bíi mélòó sẹ́yìn, ṣùgbọ́n lákòótá wáyé, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ òun ló ti fi orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìdàgbàsókè tòun ti àwọn ohun amáyédẹrùn lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tó wà ní àwọn orílẹ̀-èdè tó fi orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Báńkì ti àgbáyé wá ṣe lálàyé pé tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bá lè tètè gbé ìgbésẹ̀ eléyìí tí iná ọba lórílẹ̀-èdè Nàìjíríà tí ó fi dúró re yàtọ̀ fún ipò tó wà lákòótá wàyé, èrètí wà wípé àwọn ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ọrọ̀ ajé òun ni yóò di àfisẹ́yìn. Ṣùgbọ́n lákòótá wà yìí, tírílíọ̀nù 10 náírà òun ló léde Nàìjíríà ń pàdánù lọ́dọọdún látàrí ìdákúrekú iná ọba tí ò dúró re lórílẹ̀‐èdè yìí.
Ẹ jẹ́ kí mi ò múròyìn àkọ́kọ́ lápá ibi láti ojú ìwé karùn-ún ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ láti rí o, owó ọ̀rọ̀wọ́ lórí epo ó gbọ́dọ̀ kúrò kétò ọrọ̀ ajé Nàìjíríà ó lè fẹsẹ̀ rinlẹ̀. Ìjọba àpapọ̀ ló wí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti di ṣé iṣu atẹnumọ́rọ̀ Yorùbá ní kì í jóná. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá, wọ́n tún ti tẹnumọ́ wípé láì ṣe pé àwọn yọ owó ọ̀rọ̀wọ́ kúrò ní ẹ̀ka ti epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì ní Nàìjíríà, wọ́n ní àti mú ètò ọrọ̀ ajé Nàìjíríà kó lè gbòòrò sí i, ó máa ṣòro púpọ̀. Ẹni tó jẹ́ alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Timipre Sylva, òun náà ló sọ̀rọ̀ yìí níbi àpèjọ kan eléyìí tí àjọ akọ̀ròyìnjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣe nílùú Àbújá. Ibẹ̀ gan ló ti sọ̀rọ̀. Ó ní ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ṣe èṣìṣe àwárí ni o 206 tírílíọ̀nù ti afẹ́fẹ́ gáàsì láwọn ibì kan nígbà tí wọ́n ti ń wá epo rọ̀bì. Ó wá níṣẹ́ eré léyìí, ó yẹ kó gbé ètò ọrọ̀ ajé Nàìjíríà, ó yẹ kó gbé sókè sí ni. Ó ní ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ dé ní Nàìjíríà lákòókò yìí, tí a bá fi náírà 10 tí a fi wá epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló dé tá a fẹ́ tà ní náírà 5? Ó ní bó bá tún wá di lọ́la, bẹ́ẹ̀ yàn bá tún mú náírà 10 téèyàn fi wá epo rọ̀bì, tó tún mú náírà 5 míì tó jẹ òun lówó tó pa wọlé lórí rẹ̀. Ó níṣẹ́ rí pé irú ẹni bẹ́ẹ̀ kò rí okòòwò ṣe, ọ̀tá ajé ló yẹ kí wọ́n máa perú rẹ̀. Ó níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ká má tọ̀ra wa jẹ, owó ìrànwọ́ tí wọ́n ń ṣe fún epo rọ̀bì àkóbá ló ń ṣe o. Ó ní kò sí olókòwò aládàáni kan tó máa fẹ́ ṣerú rẹ̀. A máa mú owó ìrànwọ́ kúrò lẹ́ka ètò ẹ̀ka ti epo rọ̀bì. Ìjọba àpapọ̀ Nàìjíríà ló sọ bẹ́ẹ̀. Ó wà lójú ìwé karùn-ún ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí n tútọ̀ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune. The Punch òun náà tún kà ń kọ́ ìròyìn. Wọn ní Olúkòyí ń palẹ̀ ogun mọ́, òrìṣà májò tẹnu mi jáde, òun lórí yìí ń kọ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní tòun ti ìwé ìròyìn Nigeria Tribune. Wọ́n ní àwọn ikọ̀ ajìjàgbara ní agbègbè Niger Delta, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi òkú ọ̀rọ̀ sọwọ́ sí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lákòótá wàyí o. Wọ́n ní Buhari máa múra wálẹ̀, gbogbo àwọn ohun amáyédẹrùn lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tó dúró re lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ṣetán láti bá gbogbo ẹ̀jẹ̀ kanlẹ̀. Gbogbo àwọn iṣẹ́ ìdàgbàsókè eléyìí tó ń bẹ ní agbègbè Niger Delta àti àwọn ibi tó ṣe kànrìnkànrìn lórílẹ̀‐èdè yìí, àwọn ṣetán láti fi àdó olóró bà á jẹ́ kanlẹ̀ látàrí àwọn ìbéèrè eléyìí tí àwọn ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ léde Nàìjíríà, ṣùgbọ́n tí Buhari ń sọ pé sí àwọn ìbéèrè ọ̀hún tí ò tí ì dáhùn sí àwọn ìbéèrè àwọn. Wọ́n ní àtẹ̀jáde alágbára eléyìí tí àwọn ikọ̀ ajìjàgbara agbègbè Niger Delta, Niger Delta Avengers, tí wọ́n fi ta ní àyà ìjẹta yìí tó di mímọ̀ fún àwọn oníròyìn, níbẹ̀ ni wọ́n ti ṣe lọ́làjì pé àwọn kókó 10 ọ̀tọ̀ọ̀tọ̀ òun làwọn ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari láti gbà yí wá, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ tí àwọn ń gbé kí Buhari àti ìṣèjọba rẹ̀ kó fi lè dáhùn sí ìbéèrè àwọn ní nǹkan ọdún 6 tẹ́yìn tí wọ́n ti ń ṣe ìjọba Kọ̀ bí òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀, òwúrọ̀ ní gbogbo ẹ̀ ló ń bọ́ sí. Wọ́n ní àtẹ̀jáde tí ikọ̀ ajìjàgbara agbègbè Niger Delta tó fi ìta níbi tí wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ ìjọba àpapọ̀ léde Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Wọ́n ní nǹkan àkọ́kọ́ eléyìí tí wọ́n ń béèrè fún lọ́wọ́ ìjọba àpapọ̀ òun ni wípé agbègbè Niger Delta eléyìí tó jẹ́ ibẹ̀ ni wọ́n ti ń wa epo tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ilẹ̀ Nàìjíríà fi ń gbọ́ bùkátà lágbègbè kó wa wọn. Wọ́n ní agbègbè yìí, iṣẹ́ ìdàgbàsókè sí ń bẹ̀. Wọ́n ní iṣẹ́ ní gbogbo nǹkan dúró wá pé ní agbègbè ọ̀hún tó jẹ́ pé ńbẹ̀ ni wọ́n sì ti ń wa epo rọ̀bì eléyìí tí wọ́n fi ń gbé bùkátà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn fẹ́ àwọn iṣẹ́ ìdàgbàsókè lọ́lọ́kan òjọ̀kan lágbègbè Niger Delta. Wọ́n níjọba ò dáhùn sí. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, ìbéèrè kejì eléyìí tí àwọn ń béèrè fún òun ní àtúntò, total restructuring lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn fẹ́ àtúntò ní orílẹ̀‐èdè yìí ó. Wọ́n ní kí ìjọba tètè bá wọn wọ́n náà àbáyọ sọ̀rọ̀ làásìgbò tó ń fojoojúmọ́ wáyé lẹ́ka ètò òṣèlú, ẹ̀ka ètò ààbò àti ẹ̀ka ètò ọrọ̀ ajé, níbi tí àwọn ti nígbàgbọ́ wípé tí àtúntò bá lè wáyé, tí gbogbo ẹ̀yà tó finú konú tí wọ́n sì forí okòó sọ̀ọ́dúnrún ní pẹ̀lú ìjọba àpapọ̀ léde Nàìjíríà, ìrètí wà wípé gbogbo wọn làásìgbò tó ń fojoojúmọ́ wáyé yìí yóò di àfìsẹ́yìn tí eégún fìjọ. Wọn níjọba tún búgi ọrùn sí ìbéèrè eléyìí. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, ìrú àwọn òṣìṣẹ́ àjọ ológun tòun ti àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò, ìró wọn lágbára sí àwọn ikọ̀ ajìjàgbara gbígbé Niger Delta. Wọn láwọn náà tún béèrè fẹ́lẹ̀ yìí. Wọ́n níjọba àpapọ̀ tún ní wọn tún dáhùn sí tòun ti àwọn ìbéèrè yìí tó fi wá pé 10 òun ní agbègbè Niger Delta ni wọ́n ń béèrè fún. Wọ́n ní ní báyìí tí ìjọba Buhari ti wá búgí ọrùn sí ìbéèrè táwọn ń béèrè fún, kò sí wàhálà, kí Buhari máa múra lẹ̀ láti fojú winá wàhálà, kí ìṣèjọba APC lórílẹ̀‐èdè Nàìjíríà máa múra lẹ̀ láti máa fojú winá àdó olóró lọ́lọ́kọ̀ òjọ̀kan látọ̀dọ̀ àwọn ikọ̀ ajìjàgbara agbègbè Niger Delta lákòótá wà yìí. Wọ́n ní ní kété eléyìí tí ìròyìn ìdúnmọ̀húrú mọ̀húrú ọ̀hún tó jáde tán ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, látẹni tí ṣolùdámọ̀ràn pàtàkì sí Buhari lórí ètò ìròyìn tó ti kàn sí ará ìlú, ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, ló fi àtẹ̀jáde alágbára kan léde láti fi fèsì sí ìdúnmọ̀húrú mọ̀húrú àwọn ikọ̀ ajìjàgbara gbé Niger Delta yìí, níbi tí Fẹ́mi Adésínà ti gbẹnu Buhari sọ̀rọ̀ tó ti ṣe é lálàyé wípé ẹ̀sùn wa máa wò ó, ṣe rí àwọn tó wá ń dún mọ̀húrú mọ̀húrú yìí ní nǹkan wákàtí bíi 52 sẹ́yìn, abatẹ 48 hours, òun ní ìjọba àpapọ̀ tòun ti àwọn àgbààgbà ní apá ìjọ àti agbègbè Niger Delta ni wọ́n ṣe ìpàdé alágbára o láti tètè dáhùn sí àwọn ìbéèrè eléyìí tí àwọn ikọ̀ ajìjàgbara agbègbè Niger Delta yìí tí wọ́n ń béèrè fún o. Wọ́n ní lẹ́yìn wákàtí bíi 52 tí àwọn béèrè ìbéèrè tí wọ́n sì ti ṣetán láti dáhùn sí ìbéèrè ọ̀hún, òun làwọn ikọ̀ ajìjàgbara yìí tí wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú. Wọ́n ní ṣe rí gbogbo ìdún mọ̀húrú mọ̀húrú yín, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kọ́hún ni, your threats are unnecessary. English, ojú ewé kẹta ìwé ìròyìn Punch, ó tún wà lójú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Ẹ jẹ́ kí n lọ sí ojú inú ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ti rí, Ọ̀ṣínbàjò ti sọ̀rọ̀, ó níjọba àpapọ̀ máa bẹ̀rẹ̀ sí ní gba owó orí lọ́wọ́ àwọn iléeṣẹ́ tí wọ́n jẹ́ ti onímọ̀ ẹ̀rọ eléyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti tàwọn ojú òpó ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bá a ti rí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti ṣe ìbúra o wípé àwọn iléeṣẹ́ ńláńlá eléyìí tí wọ́n jẹ́ ti onímọ̀ ẹ̀rọ àti àwọn tó jẹ́ pé ojú òpó ẹ̀rọ ayélujára òun náà ni wọ́n fi ń pa owó lórílẹ̀‐èdè Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé wọn ò ní ọ́fíìsì kan tá a lè nàka sí Nàìjíríà, ó lóòdì dandan fún wọn kí wọ́n máa sanwó orí láti àkókò ìlọ ní Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí òun náà ló jẹ́ pé wọ́n máa gùn lé ètò kan eléyìí tó ní í ṣe pẹ̀lú òfin kan tí wọ́n ṣe lọ́dún 2019, eléyìí tó sọ pé irú àwọn èèyàn tí wọ́n bá ń ṣokòwò ní orílẹ̀-èdè kan, ó di dandan fún wọn kí wọ́n máa sanwó orí nírúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀. Ọ̀ṣínbàjò òun náà ló sọ̀rọ̀ di mímọ̀ níbi ìpàdé àpérò kan eléyìí tó jẹ́ pé ó ń lọ lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbẹ̀ gan òun náà ló àjọ kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórí ìpawówọlé fúnjọba àpapọ̀ láti pàṣẹ owó òlú eléyìí tá a mọ̀ sí owó orí tí wọ́n ti gbé kalẹ̀. A gbọ́ pé ààrẹ àjọ yìí, ọ̀gbẹ́ni Adésínà Adédayọ̀, òun náà ló gbé ètò ìkalẹ̀ eléyìí tí wọ́n ṣe nílé ìjọba tó wà ní Àbújá. Ọ̀ṣínbàjò nígbà tó ń sọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo àwọn ojú òpó ẹ̀rọ ayélujára eléyìí tí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń lò, òun náà ló jẹ́ pé ẹ̀tọ́ wọn ni o láti máa sanwó sí àpò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, torí pé wọ́n ń já owó lára gbogbo ọmọ Nàìjíríà ni. Ọ̀ṣínbàjò nínú ọ̀rọ̀ rẹ̀ kò dárúkọ ojú òpó alátagbà ti ẹ̀rọ abẹ́yẹfò eléyìí tá a mọ̀ sí Twitter, tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ní òun wà tó fìdí jókòó sí, tó dẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló jẹ́ wọ́n ń san owó láti lò ó, bó tiẹ̀ jẹ́ pé ojú òpó náà ń bá ìjọba Nàìjíríà wọ́n ń bára wọn fà á lákòókò tá a wà yìí. Ọ̀ṣínbàjò dárúkọ Ọ̀rọ̀ tó sọ ó tẹ̀ ẹ́ mẹ́nu ni o ipe gbogbo àwọn iléeṣẹ́ ìgan wọ́n máa san owó orí fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà láti àkókò yìí lọ. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí.
Ó yá, ẹ jẹ́ kí n tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú un lọ sí ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́.
Ìyẹn àgbà dáadáa.
Oh my God, ẹ jẹ́ tọ̀ ọ́ ṣàṣàṣà. Wọ́n ní àwọn àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọminú, bẹ́ẹ̀ ni wọ́n ń fi àìdùnnú wọn hàn sí bí orílẹ̀‐èdè Nàìjíríà lákọ̀tà wàyé lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari bó ṣe ń fojoojúmọ́ yáwó. Bẹ́ẹ̀ ni wọ́n wá gbìmọ̀kọ̀ tí wọ́n sì forí okòó sọ̀ọ́dúnrún láti fi ìwé alágbára kan léde o, níbi tá a ti rí dájú pé ẹnìkan eléyìí tí ó ti gbà kan níjà igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ológun ajagunfẹ̀yìntì Ebitu Ukwe, bẹ́ẹ̀ náà ní ẹnìkan eléyìí tí ó ti gbà kan ní jẹ́ gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí Jonah Jangi, wọ́n buwọ́lu àtẹ̀jáde ọ̀hún. Sẹ́nitọ̀ Banji Akíntóyè, wọ́n ní kódà ẹnìkan eléyìí tí ó ti gbà kan ní jẹ́ ààrẹ Ndigbo lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Nnia Nwodo, wọ́n ní Yusuf Turaki, òun náà tún buwọ́lu ọ̀hún, tòun ti àwọn èèyàn eléyìí tó lé ní 60 míì ní orílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí, níbi gbé ìwé àgbélẹ̀kọ alágbára kan tí wọ́n ti gbé e lẹ̀ tí wọ́n sì fi sọwọ́ sí báńkì àpapọ̀ ti àgbáńláyé, tòun ti àjọ tó ń rí sí ìyanilówó nílẹ̀ adúláwọ̀ àti àjọ eléyìí tó ń rí sí ìyanilówó káàkiri orílẹ̀-èdè àgbáńláyé pé ẹ dákun, ẹ má yá orílẹ̀-èdè Nàìjíríà lówó mọ́ lákòótá wàyé. Ìṣọwọ́ yáwó lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ó ń kọni lóminú tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n ní ìwé àpilẹ̀kọ ọ̀hún ẹ̀písítẹ́lì ẹ̀sùn ni òun ni wọ́n fi sọwọ́ sí báńkì àpapọ̀ tó jẹ́ ti àgbáńláyé, tòun ti àjọ tó ń yánilówó lágbàáyé àti àjọ tó ń rí sí ìgbélárugẹ ètò ọrọ̀ ajé nílẹ̀ adúláwọ̀. Wọ́n níbẹ̀ ni wọ́n ti ń ṣe lálàyé pé gbèsè tí ó léde Nàìjíríà ti jẹ, àfàìmọ̀ kó má jẹ́ pé ìrọ́mọdọ́mọ léde Nàìjíríà òun ni wọ́n máa sanwó ọ̀hún. Fún ìdí èyí, àwọn kan fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí báńkì àpapọ̀ àgbáńlá ayé láti jọ̀wọ́ jáde kí wọ́n dáwọ́ kọ́ lórí ìpinnu wọn eléyìí tí wọ́n tún fẹ́ gbé láti yá ìṣèjọba àpapọ̀ léde Nàìjíríà lówó lákọ́tà wàyé lórí àti lè fi gbọ́ bùkátà. Ìwé ìròyìn Nàìjíríà ti fi mú wa lọ sóko rántí òní. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ ká wò sáré ràn yín létí wípé síwájú ìgbésẹ̀ eléyìí tí àwọn àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbé láti fi ìwé àpilẹ̀kọ sọwọ́ sí báńkì àpapọ̀ àgbáńlá ayé yìí, òun ní ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló tún ti gbé ìgbésẹ̀ láti ya owó kan eléyìí tó tún gbé bílíọ̀nù gbé bílíọ̀nù owó dọ́là ilẹ̀ òkèèrè lọ́wọ́ báńkì àpapọ̀ àgbáńlá ayé. Wọ́n ní ṣùgbọ́n lákòótá wà yìí, òun ni ẹni tí í ṣe ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ahmed Lawan, òun náà fèsì sí ọ̀rọ̀ wọn níbi tó ti ń ṣe lálàyé fáwọn oníròyìn wípé ẹ máa wo, ẹ má jà parọ́ tóra wa jẹ́, èèyàn ò kì í fúyẹ́ kó lóun wúwo lórílẹ̀‐èdè Nàìjíríà, àlówó lọ́wọ́ ọ̀dà owó awo lókun ó dá wa lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí. Ọ̀nà kan gbòógì eléyìí tí àwọn fi lè gbọ́ bùkátà ní orílẹ̀‐èdè Nàìjíríà ti wà òun ni láti máa yáwó nílẹ̀ òkèèrè. Wọ́n ní ṣùgbọ́n lákòótá wà yìí, àwọn àgbààgbà ní apá àríwá, àwọn àgbààgbà lápá àrígbùngbùn, àwọn àgbààgbà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti forí korí, wọ́n ti ṣàgbélẹ̀kọ ìwé àpilẹ̀kọ, wọ́n sì ti fi sọwọ́ sí báńkì àjọ ayánilówó lágbàáyé pé ẹ má yá wọn lówó mọ́, ilẹ̀ Nàìjíríà gbèsè wà yìí ń pọ̀ púpọ̀ jù. Ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune ní ìròyìn wà.
Ẹ jẹ́ kí n ṣí ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ẹ bọ́rọ̀ òwú ọmọ olówó òdùrú fúnra rẹ̀. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ máa ti sọ̀rọ̀. Ó ní ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ ni o. Orílẹ̀-èdè Nàìjíríà àti ń pọ̀ lápọ̀jù lákòókò tá a wà yìí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, ààrẹ nígbà kan lórílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú ọmọ Ọbásanjọ́, ó ti kìlọ̀ wípé pípọ̀ tí orílẹ̀-èdè wa Nàìjíríà tí à ń pọ̀ lákòókò yìí, àkóbá ńlá ló máa ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ ó ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí ní pípọ̀ tá a pọ̀, ó ti wá ń di ẹrù síjọba lọ́rùn torí pé a ò ṣàmúlò bá a ti pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, a ò ṣàmúlò rẹ̀ dáadáa ni. Ó ní bí a ò bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ká wá nǹkan gidi ká ṣe sí i lákòókò yìí, ó ní tó bá fi máa di ọdún 2050, orílẹ̀-èdè wa Nàìjíríà á di orílẹ̀-èdè kẹta lágbàáyé eléyìí tí èèyàn pọ̀ sí jùlọ. O ààrẹ nígbà kan lórílẹ̀-èdè wa Nàìjíríà náà, òun náà ló sọ pé lákòókò yìí ní Nàìjíríà, òun tá a nílò òun náà ní ìṣàmúlò òun tó ní í ṣe pẹ̀lú àwọn èèyàn tó wà ní Nàìjíríà. Ó ní bá ò bá tètè gbé ìgbésẹ̀ rẹ̀, àkúnfàyà òun náà ní Nàìjíríà máa kún. Ọbásanjọ́ tó sọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta tí ń ṣolú ìlú ìpínlẹ̀ Ògùn lákòókò ètò kan eléyìí tí wọ́n ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ kan eléyìí tí wọ́n ṣà káàkiri àwọn ilé ẹ̀kọ́ nípasẹ̀ ètò kan eléyìí tó ní í ṣe pẹ̀lú ìtọpasẹ̀ aṣíwájú tá a mọ̀ sí mentoring, tí wọ́n wá bá a nílé rẹ̀ fún àmọ̀ràn eléyìí tí Ọbásanjọ́ gbà wọ́n lálejò. Ọbásanjọ́ nígbà tó wọ́n ń dáhùn ìbéèrè láti ẹnu àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bọ́ wá bá a náà, ibẹ̀ náà ló sọ wípé òótọ́ ọnú ìfi ìmọ̀ṣọ̀kan àti ìní ìfẹ́ orílẹ̀-èdè ẹni ó dáa gidi o. Ó ní ní pàtàkì ìwọ ọmọlúwàbí ló wá borí gbogbo rẹ̀ tó yẹ kéèyàn ní ní iṣẹ́ tó bá fẹ́ ṣe láyé. Ó wá ní ẹ jẹ́ ká wo Nàìjíríà, ó yẹ ká kọminú gidi o. Pípọ̀ tá ń pọ̀ ní Nàìjíríà lákòókò yìí ó máa ṣe àkóbá.
Bá fún orílẹ̀-èdè yìí lọ́jọ́ ọ̀la. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ẹ jẹ́ ká tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé 17, page 23, ìwé ìròyìn Nigeria Tribune. Wọ́n ní ó tún ń rúgbó bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Anambra lákòótá wàyí o, látàrí ètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún tó ṣẹ̀ṣẹ̀ wáyé ní nǹkan òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí. Wọ́n ní wàhálà ó tún ti ń fọnná ojú kẹ̀kẹ́ ń bẹ̀ látàrí bí àwọn olùdíje tí wọ́n jọ takàngbọ̀n pẹ̀lú Sẹ́nitọ̀ Andy Uba bí wọ́n ṣe tutọ́kè tí wọ́n fojú gbà á. Wọ́n ní ṣe rí èsì ìdìbò eléyìí tí Dàpọ̀ Abíọ́dún ti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn tó wá kéde ní ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti kéde Andy Uba gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí yìí. Wọ́n ní ẹlẹ́sìn mìíràn gbáà ní àwọn ò gbà, bẹ́ẹ̀ làwọn ò fẹ́. Wọ́n ní lákòótá wàyé, àwọn olùdíje 11 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n jọ takàngbọ̀n pẹ̀lú Sẹ́nitọ̀ Andy Uba, eléyìí tí wọ́n jọ díje gẹ́gẹ́ bí ẹni tí ó gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC dání nínú ètò ìdìbò sípò gómìnà tí ìrètí wà wípé yóò wáyé ní ọjọ́ 6 oṣù 11 ọdún tá a wà nínú ẹ̀ yìí. Àtẹ̀jáde alágbára eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Nàìjíríà TV níbẹ̀ ló ti ṣe lálàyé wípé àwọn 11 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn 13, 11 out of 13, tí wọ́n jọ díje dupò gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí tí ó wàá gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC dání nínú ètò ìdìbò sípò gómìnà òun ni wọ́n ti tutọ́ òkè tí wọ́n fojú gbà ó lẹ́yìn tí wọ́n kéde Sẹ́nitọ̀ Andy Uba gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí mú àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá ọ̀hún lọ́wọ́. Wọ́n ní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ káwọ́ sáré rán yín létí wípé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé àyà àjẹta yìí òun ní ètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú APC ló wáyé ní ìpínlẹ̀ Anambra ní agbègbè kan ilé tí wọ́n ń pè ní Agulu, ìyún ní ilé ìtura Golden Tulip ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra, níbi tó jẹ́ pé àwọn 13 ọ̀tọ̀ọ̀tọ̀, 13, òun ni wọ́n jọ figagbága nínú kẹta ní ó díje dupò gẹ́gẹ́ bí gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, lẹ́yìn ètò ìdìbò lábẹ́nú ọ̀hún tó wáyé, Sẹ́nitọ̀ Andy Uba ilé tó ti gbà kan ní jẹ́ sẹ́nitọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tó sojú gúúsù ìpínlẹ̀ Anambra, òun ló jáwé olúborí mọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá ìyókù lọ́wọ́. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹni tí í ṣe alága ètò ìdìbò lábẹ́nú ọ̀hún tó wáyé tí tó ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn tí wá ń bí, ìyún Dàpọ̀ Abíọ́dún, òun ló wá kéde sẹ́nitọ̀ ọ̀hún níbi tó ti ṣe lálàyé pé lẹ́yìn ètò ìdìbò tó wáyé, Sẹ́nitọ̀ Andy Uba òun ló jáwé olúborí. Wọ́n ní ṣùgbọ́n ní kété tó kéde ẹ̀ tán, òun làwọn 11 nínú wọn ni wọ́n tutọ́kè ni wọ́n fojú gbà á. Wọ́n ní láyé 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 kò jọ, àwọn ò gbà, bẹ́ẹ̀ làwọn ò fẹ́. Ètò ìdìbò ọ̀hún ó sapá kan jà mọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ìlànà gbangba làṣáta òun ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Anambra ni wọ́n fi dìbò yan Sẹ́nitọ̀ Andy Uba. Àwọn ò gbà, bẹ́ẹ̀ làwọn ò fẹ́. Ṣe é rí sẹ́nitọ̀ tẹ́ ẹ kéde pé òun ló jáwé olúborí, kì í ṣòun, torí pé ẹ ti tọwọ́ bọ̀ èsì ìdìbò àti ìdìbò ọ̀hún bó ṣe ń lọ lọ́wọ́ láwọn ìjọba ìbílẹ̀ eléyìí tó ń pẹ́ ní ìpínlẹ̀ Anambra. Fún ìdí èyí, àwọn 11 yìí àwọn ò fẹ́, bẹ́ẹ̀ làwọn ò gbà. Andy Uba kọ́ ló jáwé olúborí, àyàfi kí ètò ìdìbò ọ̀hún kó jẹ́ àtúndì, òun làwọn tó lè gbà. Ẹni tó bá wá jáwé olúborí lẹ́yìn ọ̀rẹ́yìn, ojú ewé 17 nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní òun ni ìròyìn yẹn wà.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ láti rí o pé lẹ́ni ni kò ní dọ́là, ẹni tó jẹ́ òǹdájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó máa ṣe ìbúra fún àwọn onídàájọ́ 18 tuntun kan, ìyẹn fún ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ wípé onídàájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Justice Tanko Muhammed, òun náà ló jẹ́ pé lẹ́ni gan ló máa ṣe ìbúra fún àwọn onídàájọ́ 18 eléyìí tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ní ìgbéga gẹ́gẹ́ bí onídàájọ́ nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àtẹ̀jáde kan eléyìí tí ẹnìkan tó jẹ́ akọ̀wé àgbà nílé ilé ẹjọ́ tí kò tẹ́mi lọ́rùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àdísàtù Mustapha, eléyìí tó buwọ́lù, eléyìí tó dẹ̀ jẹ́ pé inú ìwé kan tó kọ sí olórí onídàájọ́ ilé ẹjọ́ gíga ti olúlulẹ̀wà l'Àbújá, Justice Salisu Garba ló kọ sí ibẹ̀ gan ló ti ṣe lálàyé wípé ẹni ọ̀wọ̀ ọlọ́lá jùlọ nítòótọ́ olúwa mi o, à ń pè yín síbi ìbúra kan eléyìí tí ẹni tó jẹ́ olórí onídàájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó máa ṣe fún àwọn onídàájọ́ tó máa wà nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ́jọ́ Ajé, ọjọ́ 18 oṣù kẹfà, ọjọ́ 28 ojàre oṣù kẹfà ọdún tá a wà ní èyí, bẹ̀rẹ̀ ní aago 10 àárọ̀, ìyẹn nínú yàrá àdájọ́ eléyìí tó wà nílé ẹjọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àgbọ̀ wípé àwọn onídàájọ́ tuntun tí wọ́n máa fi sípò àgbéga náà lónìí, lára wọn láti rí Mohammed Danjuma láti ìpínlẹ̀ Niger, Mohammed Sirajo láti ìpínlẹ̀ Plateau, Abdulaziz Waziri láti Adamawa, Yusuf Bashir láti Taraba, Usman Musale láti Yobe, Ibrahim Jauro láti Yobe àti Abba Muhammed láti ìpínlẹ̀ Kano. Àgbogbo wọn pátá ni wọ́n máa búra fún lẹ́nìí gẹ́gẹ́ bí onídàájọ́ tuntun. Ìwé ìròyìn The Punch ló gbé lẹ́kùnrẹ́rẹ́ lójúmọ́ àárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni o.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete létí yín tẹ̀ ń láìkí èyí.
Fún yín láti máa wò wá rekete lójú yín, kìkìdá kẹ́yìn ó kàn tọ́ ṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa ní, kẹ́ẹ̀kan tẹ̀ ẹ́ sí Splash FM 1067, Splash FM 1067 rekete. Òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àtàyè láìgbá ní apá sí níbẹ̀. Bá ṣe wá ń wò ó, ẹ fi èròǹgbà yẹn, ẹ fi ṣọwọ́ síbi abẹ́ comment. Bẹ́ẹ̀ kẹ́tún lè láǹfààní láti wá máa sí à ẹ sí ẹ lógúnlógún, ẹ máa sí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí àlàwọn èèyàn káàkiri àgbáńlá ayé ó ṣe mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wáyé. Ìwé ìròyìn Leadership òun ni ìròyìn tí ọpọ́ sùkọ̀ yìí. Wọ́n ní gómìnà Mátàwálé, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Zamfara, ní nǹkan òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí, òun ni Mátàwálé ló wòkè ló wọlé lóní ẹ̀dá kuná èyí tó òun ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí ó tó inú ẹgbẹ́ òṣèlú APC onígbàálẹ̀ òun lọ pọ́tù sùkọ̀ lákòótá wáyé ló bá tọ̀ ló di rẹ́rẹ́ mọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀nà ẹni tí ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Bello Mátàwálé ti ìpínlẹ̀ Zamfara lórí ètò ìròyìn tó ti kàn sí ará ìlú, ọ̀gbẹ́ni Bashir Ahmed, òun ló fi jáde níbẹ̀ tuntun kọ́ ṣe lálàyé wípé lákòótá wàyé, gómìnà Bello Matawalle tí í ṣe gómìnà ìpínlẹ̀ Zamfara, ó ti pinnu, bẹ́ẹ̀ ló sì ti ṣetán láti kó nínú ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó gbé wọlé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lákòótá wàyé. Nínú àtẹ̀jáde ọ̀hún ni Matawalle ló ti ń ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó fẹ́ takọ́sọ́ lọ sínú ẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú kan gbòógì eléyìí tí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ lógún àti ìdàgbàsókè àwọn tó ń ṣèjọba lé lórí. Ìwé ìròyìn Leadership òun ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ó dá ẹjẹ́ tẹ̀síwájú inú ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ẹ tètè yọ Secondus nípò kó tó bẹ̀gbẹ́ òṣèlú PDP jẹ́ pátápátá o. Àwọn ọ̀dọ́ kan lẹ́gbẹ́ òṣèlú náà ni wọ́n sọ fáwọn aṣíwájú wọn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ti rí kà á gbọ́ pé àwọn ọ̀dọ́ kan inú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti pè fún yíyọ kúrò nípò ẹni tó jẹ́ alága lápapọ̀ lẹ́gbẹ́ òṣèlú náà, Ọmọọba Uche Secondus. Wọ́n ní ibi tó ń darí ọkọ̀ ẹgbẹ́ òṣèlú náà lọ, tí wọn ò bá tètè fura, inú gbógidi ni o. Àgbọ́ pé ètò náà, ìpè náà ni wọ́n pè látàrí bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n lọ sínú ẹgbẹ́ òṣèlú alátakò láti àkókò yìí. Láàrin bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, gómìnà ìpínlẹ̀ Cross River bẹ́ẹ̀ ó ti kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP, ó ti lọ APC. Lọ́sẹ̀ tó kọjá, aṣòfin àgbà Peter Nwaoboshi, òun náà ti kúrò inú ẹgbẹ́ òṣèlú PDP, ó ti lọ sí APC. Àwọn ọ̀dọ́ inú ẹgbẹ́ òṣèlú PDP yìí lábẹ́ agbóòrùn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní South South Youth Vanguard, òun náà ni wọ́n wá sọ̀rọ̀ látọ̀dẹ̀ tó jẹ́ alága wọn lápapọ̀, James Efe Àpọ́fùrè. Ó ní ẹ wò ó, ṣe àrí kò lè máa lọ báyìí, ẹ mọ́ ń lọ àfẹ́ ń lọ, a sì tún díwò, kí ló wá kù nínú wò gan? Ẹni ẹ wò ó, ẹ sọ fún Secondus kó kúrò nípò tó bá fi máa di oṣù 12 o, bí bẹ́ẹ̀ kọ́ nǹkan á dàrú pátápátá inú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn Daily Trust ló ní ìròyìn yẹn lójúmọ́ àárọ̀ yìí.
Ẹ jẹ́ ká lọ sílé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì náà. Ṣé eré tá a bá lọ, tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ó ń tẹ̀ wájú. Àádé ìpínlẹ̀ Plateau, àjọ elétò ìdìbò nípínlẹ̀ Plateau ó ti tọ́kì wọ́n fojú gbà á. Wọ́n ní ẹ̀yin èèyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹ̀ sì táàkùlà, ẹ bẹ̀rù Ọlọ́run. Àwa ò ní lérò láti yọ ẹgbẹ́ òṣèlú PDP kúrò nínú àwọn orúkọ ẹgbẹ́ òṣèlú tó fẹ́ kópa nínú ètò ìdìbò sáwọn alága ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ lọ́nà yìí. Níbo lẹ ti ń gbọ́ ìròyìn fastafosto, ìròyìn ẹlẹ́jẹ̀? No plan to exclude PDP from Plateau local government polls. English Plasiec òun ló sọ̀rọ̀ yẹn. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ láìpẹ́ láì jìnnà ńgbà tá a bá tójú ọjà dé. Mustapha, eléyìí tí ṣe ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC náà ti sọ ìdí pàtàkì eléyìí tí àwọn èèyàn kànrìnkànrìn nínú ẹgbẹ́ òṣèlú PDP tó fi ń jùkọ́ tó ń juwọ́ sí ẹgbẹ́ òṣèlú PDP, tó jẹ́ pé ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n tún ń ta kọ́sọ́ sí lákòótá wà yìí. Ìdíwọ́ ni Malam Saliu Mustapha wí? Ẹ̀jẹ̀ apolówó ọjà, à ń lọ, à ń padà bọ̀. Israel tó favour ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsó náà. Jẹ́ ká polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Lójoojúmọ́ ní iléeṣẹ́ IAS ń fakọyọ. Bẹ́ẹ̀ ẹ̀yin oníbàárà wa gan ni àṣírí àṣeyọrí rere wa ní gbogbo ìgbà. Ọlọ́run àwa ń dúpẹ́ o. Àmọ̀rírì ìfẹ́ tó o ní sí wa. Torí ìwọ gan ni onídùúró tiwa. Ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ IAS, tẹ́ ẹ fẹ́ jẹ nínú àǹfààní ẹ̀dínwó tí ò láfiwé, 50% discount. Kí èèyàn fowó ọ̀làjì púlọ̀tì. Ta odidi púlọ̀tì kan ní iléeṣẹ́ IAS tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ní ìsàmìsí ayẹyẹ ọdún karùn-ún tí wọ́n dá iléeṣẹ́ IAS sílẹ̀. Ẹ wá gbọ́ o. Láti June 16 títí di ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹfà yìí, ilẹ̀ Treasure Garden Máwùkọ́ àti IAS Honey Drop Garden Máwùkọ́ tí ẹ ti ń rà ní ₦150,000 tẹ́lẹ̀, ẹ máa rà lẹ́dínwó ₦75,000 péré. Glory Lantern Oníròkò, IAS Garden City opposite Alamala Barracks, Randa, Abẹ́òkúta àti Value Love Garden City, Ọbọ̀dá Oko Extension, Àṣepa, tẹ̀ ẹ ti ń rà ní ₦750,000 tẹ́lẹ̀, lẹ́ máa rà báyìí ní ₦500,000 péré. Lápá bá pín. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ pé 08092944848. Parí oṣù kẹfà yìí láǹfààní yìí máa dópin o.
Láti ní ojúlówó mọ̀ tó nílò tó fi darapọ̀ mọ́ṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó sì dakọ́ṣẹ́ mọṣẹ́ tí mùṣemúṣẹ́ dámúṣẹ́ yàtọ̀. Splash FM Media Academy ti pèsè ìdánilẹ́kọ̀ọ́ tó gàgàǹgbà fún gbogbo ẹni tó nífẹ̀ẹ́ láti dojúlówó agbóhùnsáfẹ́fẹ́ tàbí ẹni tó fẹ́ fìmọ̀ kúmọ̀ nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tẹ́sí gbàwé ẹ̀rí mo yege. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ Splash FM Media Academy dá lórí introduction to presentation, program and content development, journalism, basic production, digital media, Yorùbá presentation tó ń ti ìtọ́sọ́nà lórí ìṣe ẹni pẹ̀lú àwọn gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́. Fún ìforúkọsílẹ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lọ sí Splash FM Media Academy tó wà lẹ́gbẹ̀ẹ́ White House, Fẹ́lẹ́lẹ̀, Ìbàdàn, tàbí kẹ́ ẹ kàn sójú òpó ìtàkùn àgbáyé wa pẹ̀lú www.splashfm1055.com/academy, 07054393332 tàbí 08056998676. Ẹ sì lè kàn sórí Facebook, Twitter àti Instagram wa @SplashFMMediaAcademy. Mú àlá rẹ ṣẹ láti dojúlówó agbóhùnsáfẹ́fẹ́ lónìí. Splash FM Media Academy, à ń fọmọlúwàbí ṣe iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́jọ́.
Wasiu, this one wey you happy like this, you chop money ni?
Wetin I chop pass money o, because as you see me so, this Ileya don set.
Wasiu, yarn me na.
See, I go yarn you. Revolution Plus Property don come back with another one wey dem dey call Ileya Extraordinary Promo.
Eh, wawu.
Yes o, from June 14th till August 30, when you subscribe into any of their properties wey dey Lagos, Abeokuta, Shimawa, Ibadan and Abuja, just pay shikini money between ₦50,000 to 3 million naira or more. You get to win bags of rice, oil, food seasoning, salt, chicken, ram, even live cow. E never finish o, you fit even spread your remaining payment for 6 months without interest. For more informate, you fit visit their website for www.revolutionplusproperty.com or call 0811 283 5555, 0811 286 5555. No forget say terms and conditions dey sha o.
Revolution Plus Property, affordable housing.
Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á sì paradà. June 6 Energies Nigeria Limited, níbi tá a ti ń fi ìmọ́lẹ̀ ṣọ́lá. Ẹ wá jẹ nínú ọlá wa kábàá ń ṣe alternative solar inverter power supply ká fi pèsè iná fún yín pẹ̀lú agbára oòrùn. 75% lẹ máa kọ́kọ́ san tẹ́ fi máa máa lo iná yàlà yòlò fún wákàtí 8 ó kéré tán lójoojúmọ́ pẹ̀lú standing fan kan àti LED bulb 6. Àkówá lọ́fẹ̀ẹ́, àfíksẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ sì máa sanwó tó kù díẹ̀díẹ̀ fóṣù 3. Fún Glory Solar Package GX 500 watts, ẹ san ₦190,000 gẹ́gẹ́ bí owó àkọsán, ẹ wá san ₦60,000 tó kù fóṣù 3 gbáko. Tó bá sì jẹ́ àpilẹ̀ṣe fáwọn ọmọ ilé ìwé tágbára rẹ̀ gbé standing fan kan, LED bulbs 6, fóònù méjì àti laptop kan fún wákàtí 8 gbáko, ₦86,250 lẹ́ máa kọ́kọ́ san, ẹ wá san ₦28,750 tó kù fóṣù 3 gbáko. Ẹ fojú kàn wá ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta. Ẹ pè wá sórí 08129267722. June 6 Energies Nigeria Limited, àgbà nínú ìpèsè iná látinú agbára oòrùn.
Ìgbàlaṣọ ìgbàlẹ̀wò ìgbà kan rèé táwọn baba ńlá wa falẹ̀ mọ́ iṣẹ́ àgbẹ̀ gan-an. Àwọn àgbẹ̀ abisuyọ lóko bọ̀kùọ̀ tí wọ́n sì ń jèrè rẹpẹtẹ. Ó ṣùyọ bí òṣùmàrè pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. ABR Agro Limited, ìgbọ̀tún fáwọn àgbẹ̀ lórí àwọn ilẹ̀ oko wọn. Wọ́n ní ilẹ̀ ní Òṣìẹ̀lẹ̀ àti Alábàtà, ₦40,000 per plot. Bẹ́ẹ̀ sì ni orílẹ̀ ìlúgùn pẹ̀lú àpèsè ọ̀bádà ìdíẹ̀mẹ́, ₦30,000 per plot. Èyíkéyìí ilẹ̀ àgbẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wọn, ẹ ó jèrè tó pọ̀ rẹpẹtẹ torí pé àwọn kan ti wà láti ra èrè oko yín àti láti bá yín tà á sí òkè òkun. Bẹ́ẹ̀ sì làwọn tí yóò máa fi dáko tẹ́ ẹ máa gbọ́ ọ̀pọ̀ owó lórí ẹ̀ náà wà níkàlẹ̀ pẹ̀lú àjọsọ àti ìlànà. Nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 0803306236.
Ogúnjọ́ oṣù keje làǹfààní yóò mọ̀.
Pẹ̀lú ABR Agro Limited, ìgbọ̀túndé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ àtẹ̀síwájú nù ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ yìí.
Thank you.
Ibẹ̀ láti rélé yìí o lórí òmìnira ilẹ̀ Yorùbá. Èmi ò ní í padà láti lọ ṣe ìwọ́de ní ìpínlẹ̀ Èkó o. Sunday Ìgbòho ló wí bẹ́ẹ̀. Ẹnìkan ìyẹn olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ó tún ti tẹnumọ́, ó ní orò másàkù yìí mo mú dání sísọ ni o lórí ìpè tó ń pè ìpè kílẹ̀ Yorùbá kí wọ́n dòmìnira. Ó ní ìwọ́de tóun gbé kiri, òun máa gbé lọ sí ìwọ́de káàkiri, wọ́n máa yabo ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan eléyìí tẹ́ ń tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Múyìwá Adéjọbí, eléyìí tó fi síta, ibẹ̀ náà ló ní sọ pé ta ni gan, èmi ò mà mọ̀, mi ò tiẹ̀ tí ì gbọ́ ìpè Sunday Ìgbòho ń bọ̀ nípínlẹ̀ Èkó. Ìgbòho eléyìí tó jẹ́ pé àwọn kan ẹnìkan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ròyìn, ọ̀nà ọlápò omíyalé Adémọ́lá, òun náà ló sọ nù fọ́nrán àwòrán kan tó ń lọ lórí òpó ẹ̀rọ ayélujára ìpè Sunday Ìgbòho ti yarí o. Ó ní Èkó kì í ṣe ibi tóun ò gbọ́dọ̀ wọ̀, òun máa gbóríwó Èkó, òun nìkan sì kọ́, tòun tàwọn ọmọ ogun òun ni o, àwọn máa ṣe ìwọ́de fúnlẹ̀ Yorùbá nípínlẹ̀ Èkó. Ìwé ìròyìn The Nation òun náà ló gbé lójúmọ́ àárọ̀ yìí.
Kó tó di pa wẹ́sọ̀dẹ̀ ẹ̀yìn ara lé, ìròyìn pọ̀ ńlẹ̀ lóòrọ̀ ni.
Ó pọ̀ o.
Ó pọ̀ yẹ́yẹ́ la bá máa pè é, ṣùgbọ́n ẹ jẹ́ múròyìn wá látọ̀dọ̀ Babátúndé Ọ̀ṣíbọ̀dù, eléyìí tí í ṣe adarí àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ògùn, ó jí sí ẹ̀kì.
Ó pọ̀ o.
Ọ̀ṣíbọ̀dù ní ṣe rí ètò ìdìbò lábẹ́nú eléyìí tó ń bọ̀ òjé láwọn ìjọba ìbílẹ̀ eléyìí tó jẹ́ 20 níye ní ìpínlẹ̀ Ògùn, léyìí tí ìrètí wà pé yóò wáyé ní ọjọ́ 24 oṣù kejì ọdún tá a wà yìí, July 24. Wọ́n ní gbogbo àwọn ètò eléyìí tó yẹ kí wọ́n ṣe láti lè ṣètò ìdìbò ọ̀hún nílànà dọ́gbandọ́gba láàrin gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó fẹ́ kópa ńbẹ̀, òun làwọn mú sà lóògùn lákòótá wàyé. Wọ́n ní ẹni tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, Malam Saliu Mustapha, ó ti ṣe lálàyé. Wọ́n ní ṣe rí ipa rere eléyìí tí adarí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tó ń fipa ẹ̀ lélẹ̀, wọ́n lóun ló ṣokùnfà tí àwọn èèyàn kànrìnkànrìn nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi ń fi ọ̀bùrẹ́là àwọn tí wọ́n fi ń jùwúgbó, wípé tí wọ́n fi ń mú ìgbálẹ̀, wípé ìgbálẹ̀ òun lókù tí àwọn fẹ́ mú lákòótá wàyé, àwọn ò lo ọ̀bùrẹ́là PDP mọ́. Wọ́n ní ìdí pàtàkì ní ìròyìn pọ̀, ẹ̀já wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé, 07044001067, 07044001067 tàbí 08174441067. Ẹ má gbàgbé, àǹfààní wà láti máa gbé ìkànnì ọmọlúwàbí níbi yòówù tẹ́ ẹ bá wà. Kìkìdá kẹ́yìn ó kàn lọ, tó bá jẹ́ pé Android phone lẹ́yìn ń lò, ẹ kàn lọ sí Google Play Store, kẹ́ ẹ download Splash FM Radio. Tẹ́ ẹ bá ti download Splash FM Radio application ni, níbi yòówù tẹ́ ẹ bá wà, kẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àbí káàkiri àgbáńlá ayé lórílẹ̀‐èdè yòówù, ẹ̀yin ẹ kàn lọ sí Splash FM Radio application tẹ́ ẹ download yẹn, kẹ́ ẹ tẹ Splash FM Abẹ́òkúta rékété, òun lẹ́ẹ̀ máa gbọ́ wá ń bẹ̀. Àtúwà lórí YouTube bákan náà, ẹ kàn tẹ Splash FM Abẹ́òkúta, ẹ máa wò wá rékété. Ẹ wá subscribe síbí, ẹ subscribe, ọ̀fẹ́ ni wọ́n ní ẹ subscribe.
Máa wo eyín ẹ o.
Wọn ò ní jáwọ́ yín. Ẹ máa wo tìfún tẹ̀dọ̀, ẹ máa wo gbogbo àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bẹ́ẹ̀ lójú òpó YouTube. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ bá ń lo Apple Store, tẹ́ ń lo iPhone bíi ti Àyìnlá Ẹ̀gbá, ẹ kàn download Splash FM Radio ní Apple Store ní. Ọ̀yá, ẹ̀já bẹ̀rẹ̀ sí ní gbépè. Ẹ ṣeun o.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Wọ́n ní tòjú ní ti Àyìnlá Ẹ̀gbá.
Àmín, ẹ ṣeun.
Ìbàjẹ́ fún yín o. Ẹnjìnìà Saheed láti ọmọ lóògùn. Tí àwọn ọmọ Niger Delta tó náà máa ba gbogbo nǹkan jẹ́ yẹn, wọ́n máa bàjẹ́ wọn kì í sùúrù, wọ́n ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Yóò ní ilé iṣẹ́ yóò ní jóná o. Dàbọ̀.
Lójú òpó Facebook, Sanitarian Akínọlá Olúwarántìmí.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ tèmi ni Samuel Abidogun, mo fi ìlú Rọ́bìyán ẹ̀yà. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín kétékété.
Eléyìí tó fẹ́ dá síbẹ̀ ni pé àwọn gómìnà kan pè nínú ẹgbẹ́ òṣèlú kan, ó pọ̀ sí òṣèlú mi, ìyẹn ò ní mímì ní nǹkan tí wọ́n bá ṣe ní stéètì ẹ̀, òun ló máa dé pápá àwọn ẹ̀ tó wà bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀ ní wọ́n mọ nǹkan tí wọ́n ṣe. Ẹnìkan bá kó ìfúnra ní ẹgbẹ́ mi, ìyẹn kọ́ ni kókó. Tó bá ṣe kàwé ta nílùú ẹ̀, tó bá tó fẹ́ dà fún gómìnà, máa dìbò fún un. Kó ń gbọ́dọ̀ tó fẹ́ kán bọ́ tó ètò ààbò ó wà important, ìyẹn ni kí wọ́n fèsì kọ́ńpẹ́ni kan tó kó bí kan tó kọ́ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ pé tó.
Ẹ ṣeun. Akínọlá Olúwarántìmí Sanitarian, àwọn ní ẹ kú ojúmọ́ Mr Quality, ẹ kú ojúmọ́ Mr Ilé Ẹ̀gbá, àwa náà kì í yín. Wọ́n ní lórí ọ̀rọ̀ Sẹ́nitọ̀ Andy Uba eléyìí tí ó ń fa lọ́gbọ́lọ́gbọ́ ní ìpínlẹ̀ Anambra, òun làwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní àwọn kò fẹ́ rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Anambra ni ó kí wọ́n jọ̀wọ́ jàre, kí wọ́n fi egun òtòlò kí wọ́n fi tu ọ̀rọ̀ ọ̀hún kó má bàa dá wàhálà. Ẹgbàá gbìjà àwọn èèyàn wa lójú òpó Facebook, wọ́n ń gbóṣùbà káre fún kọ́ni ọmọlúwàbí ni. Ẹ ṣeun, thank you.
Náà kì í yín.
Ẹ káàárọ̀ lójú là ẹ yá wo mi, èmi ìyẹn ti rí, ìyẹn ti rí.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò sà.
Yes sir.
Èyí tẹ́mi fẹ́ dá sí ni ọ̀rọ̀ Niger Delta.
Ẹ mà tí ì dárúkọ yín.
Orúkọ mi ni Tìjàní Bàtú láti Sábò. Èmi rọ ìjọba àpapọ̀ kí wọ́n má dagun lásọ̀rọ̀ ọmọ yẹn o. Kí wọ́n dá wọn lóhùn kan tí wọ́n ń béèrè o. Ọlọ́run ìdá Nàìjíríà rò níṣẹ́ ìjọ náà.
Adégbọlá Rahman lójú òpó Facebook, wọ́n ní àwọn fẹ́ lo àkókò yìí láti fi kí Pásítọ̀ Kúmúyì kú ọjọ́ bíi 80 ọdún eléyìí tí àwa náà kí wọn. Gbogbo àwọn aláṣẹ ìkànnì Ọmọlúàbí nìbàdàn àti lábẹ́òkúta, àwa náà kí Pásítọ̀ Kúmúyì o. Bàbá, ẹ kú ọjọ́ bíi 80 ọdún tẹ́ ẹ pé lónìí o. Ẹ sọ̀pọ̀ ọdún láyé. Tẹ́ ẹ bá pé 150 láyé, àyọ̀ǹgà sì tún Ení ni.
Ení ni.
Nígbà tẹ́ ẹ bá pé 200, ẹ sì tún tẹ̀ wájú náà.
Èyẹ ó dèjì.
Ó dèjì àbí 250 ńkọ́?
Èjì àbọ̀.
Ẹ tí bàbá ti lo 300 kan máa lọ.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀.
300 ti tó.
Honourable BJ Onífàdé ló ń sọ̀rọ̀ láti Grammar School.
Ó yá o.
Yín sà.
Èyí tí mo fẹ́ dá síbẹ̀ ni ọ̀rọ̀ Sunday Ìgbòho yẹn. Mo kàn ọ́ kú fọmọ èèyàn ṣe. Ọkọ̀ jọ ọkọ̀ tẹ̀lé ìlànà àti òfin àná ní kọ́ máa lọ sí kó bá ti tẹ̀lé ìlànà àti òfin, kò ní sí wàhálà, kò ní sí dààmú, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Ẹwọ ẹja máa dágbére lójúmọ́ àárọ̀ yìí. Èyí tá a mú yẹn náà ló ń jóun ẹ lórúkọ Tóbilọ́ba Michael tó jẹ́ kẹ́ ẹ rí wa wò lójú òpó Facebook, aláṣẹ YouTube òun náà ní tún ṣe aláṣẹ Facebook, ní tún ṣe aláṣẹ ìkànnì kùnkọ́.
Òun náà ni aláṣẹ Soap Media ní Dubai.
Ẹ Soap Media.
Ní Dubai, òun náà ni.
Lórúkọ dàda àwùrúyalẹ̀ yájú oko tó jẹ́ amójú ẹ̀rọ ní ibi ilé ní ẹ Káyọ̀dé Àjàyí kọ́ ló wà lókè.
Ìbẹ̀ǹbẹ̀.
Ìyẹn náà ìbẹ̀ǹbẹ̀. Ó dáa, ẹ jẹ́ kí mi ó máa dágbére. Ọba àròyìn Roland Mọ́ẹ́rà.
Òun náà ń bẹ́ńbẹ́.
Tòun ti Táyọ̀ Bádéró.
Òun náà ń bẹ́ńbẹ́.
Tòun ti Aládùúrà wo fi sáyọ̀.
Ìbẹ̀ǹbẹ̀.
Látún ní bẹ́ńbẹ́.
Gbogbo wọn ń bẹ́ńbẹ́.
Tòun ti kọ̀mpútà wọn. Kọ̀mpútà.
Ìwọ ni Ọlọ́run.
Ayẹlẹ́ ẹ̀gbá Mr. Jáwọn sí akúmọ̀yàrá àtàkì ìjẹmọ wáyá lójúmọ́ àárọ̀ yìí.
Ìpàdé mi àti yín ó dago 5 lórí ètò Ojú Abẹ pẹ̀lú àlejò tó tún gbáǹkọ́gbì nírọ̀lẹ́ òní. Ẹ̀yin kọ́ yìí títí ìrọ̀lẹ́ ọ̀hún, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, thank you, thank you, thank you.